Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tuntun ní abẹ́ ọ̀run, kàyéfì òun náà ni ọ̀rọ̀ yìí jẹ́ o. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá sọ létí ẹni láyéláyé, èèyàn ò ní gbàgbọ́, èèyàn ò sọ pé rọ ni, torí pé ó jẹ́ n tó kàyàn láyà, ó jẹ́ n tó ṣòro gbàgbọ́, àfi tó bá ṣojú ẹni tàbí tá a bá mú ojú wa tó ṣe. Yorùbá ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu náà là á máa fi wò ó, téèyàn ó dẹnúlẹ̀ tí ò ní lè pàdé mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Aláwìyé Adébáyọ̀ Sàmúlẹ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ló mú wá sí ojú ìwòran yín ní gbogbo ìgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbá ládùn ètò yìí. Ẹ̀rí tí mò ń rẹ́rìn, ẹ̀rín akọni mò ń rín, torí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ìrìn àjò tó gùn síra wọn ni. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ jẹ́ nǹkan dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó ń ṣọ́ mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Òun ló fi ojú ọ̀run ṣe ilé, táṣẹ rẹ̀ sì múlẹ̀ lórí ilẹ̀. Ọlọ́run ọba nìkan, òun náà ni ọba lórí gbogbo ẹ̀dá tó dá. Kò sẹ́nikẹ́ni tó tó pàṣẹ lẹ́yìn Ọlọ́run. Ntọ́lọ́ba ní kó ṣe ní ó ṣe. Ẹnikẹ́ni kan kó má dúnkòokò mọ́ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, nítorí pé ẹ̀dá kan ò lè pẹ̀dá, Ọlọ́run nìkan ló lè pẹ̀dá. Torí pé Ọlọ́run lọ́ba tó dá wa, òun náà ló láǹfààní láti mú wa kúrò lórí ilẹ̀. Pàjẹ́ balẹ̀rù, kò sí irú ikú kan tí ó pàgbà tá à ní báko lórí rẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá mi, tó sì jẹ́ kí n dóhùn mọ̀. Láàyè kan nu Quran, Ọlọ́run sọ pé ẹ wá mi mọ̀ kẹ́ ẹ tó sìn mí, torí tẹ́ ẹ bá mọ̀ mí, báwo lẹ ṣe fẹ́ mọ̀ mí sìn? Ẹni bá lóhùn sí lọ́hùn tí ò mọ̀ lọ́hùn, kódà aáyán adẹ́rùbá, àkekèé yóò dẹ́rùbá. Ẹ̀dá kan ò lè dẹ́rù bẹ̀gbẹ́ ẹ̀dá ẹgbẹ́ àfẹnitọ́lọ́hún bá mọ̀ mọ̀ mú. Ẹ rí pé lówe lówe báyìí là ń lùlù ògìdìgbò, òun náà ni mo bá wọlé lónìí. Bẹ́ẹ̀ ni ó nídìí. Ẹ sáwọ́ nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Bẹ́ẹ̀ ti ṣe ń wo ètò yẹn, máa bá mi buwọ́ lu ṣánẹ́ẹ̀lì wa yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí lórí YouTube. Fẹ́yìn tẹ́ ń wò wá látòrí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ bá wa buwọ́ lù ńbẹ̀ náà, ẹ follow wa. Bẹ́ẹ̀ bá follow wa, ẹ rí kinní kan bí aago ńbẹ̀ náà, ẹ tẹ̀, torí pé gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí ìkànnì yìí lórí Facebook náà lẹ́ẹ̀ máa rí alámí tó ń pè ní notification. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà lórí gbàgede mọ̀ _22, ẹ follow wa ńbẹ̀ náà. Ẹ̀yin torí YouTube, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV tí a mọ̀ sí BGI TV.
Ẹ ti àmì aago tó wà ńbẹ̀ náà, bẹ́ẹ̀ bá ti wá tẹ̀, ẹ wo ibì kan tí wọ́n kọ all sí ALL, kẹtẹ̀ yẹn náà. Gbogbo gbà tí bá ti ń ṣètò tàbí tẹ́nikẹ́ni nínú channel wa yìí bá ti ń ṣètò náà lẹ́ẹ̀ máa rí wo ní kedere. Ó yá o, ẹ wá gbọ́ ní tójú mi rí, ẹ wá gbọ́ ní tí mo rí, ẹ wá gbọ́ ní tó ṣẹlẹ̀ sí mi. Mo wọlé ní òwe lówe lówe lẹ́ẹ̀kan, yóò máa yà yín lẹ́nu pé èwo ni bàbá Gbàgede tún gbé dé yìí. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo ẹ̀dá tó bá sọ pé ẹ̀dá ẹgbẹ́ òun àfi kóun mú balẹ̀ lọ́kàn òun tó lè balẹ̀, ẹ jẹ́ kó yé onítọ̀hún pé Ọlọ́run nìkan nípa ẹ̀dá, Ọlọ́run ló lágbára láti jí ẹ̀dá. Quran sọ pé túlíjù láìla fìnnár wà túlíjù náà fìlẹ̀ wà túríjù háyà mínà mayiti wà túríjù mayita mínà làhàyè wà tàrùsùkú man tasha'u bigori lizard. Ọlọ́run sọ pé òun lọ́lọ́run tí ń sọ ọ̀sán dòru, tí ń sì sọ òru dọ̀sán. Ó tún wá lóun lọ́lọ́run tóun yọ òkú jáde lára alààyè, lòun sì tún yọ alààyè jáde lára òkú. Ẹnìkan ṣo tí agbára wà lọ́wọ́ ẹ̀ láti ṣẹ̀dá alààyè dòkú, òun náà lọ́lọ́run. Ẹni tá agbára sì wà lọ́wọ́ ẹ̀ láti sọ kinní ọ̀hún, kinní mi ò rí kinní yẹn mọ́, tí ó wàá fẹ̀mí sí, tí ó sọ dà láàyè, òun náà lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá gbébọn tẹ́ ẹ̀yìn fún yàn gbà tó nítàn ṣubú ilẹ̀ tó kú, ẹ̀yìn kọ́ lẹ pa o, wàláhì Ọlọ́run ló pa. Àìmọye ẹni tí wọ́n yìnbọn fún bẹ́ẹ̀ tí ó sì kú, torí pọ́lọ́run ò kọ́ kó máa bá bí ìbọn lọ. Ṣàdédé ni mo wà nílé mi ní òru àná, mo jẹ sàárì tán ni lóru àná. Mo ṣáà tí call yẹn ń wọlé léraléra, mo sì ṣe sùúrù. Gbà tó yá ni mo gbé call yẹn tán. Ta nìyí o? Ó jóun ọkùnrin. Wọ́n sì kí mi, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n bá mi, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa. Gbogbo èrò ọkàn mi, nítorí pé foreign hide number ni ó kọ, private number ló kọ, private number. Àwọn tó máa ń pè mí láti ìlú òyìnbó ní ìgbà míì, a máa gbé wá bẹ́ẹ̀ pé private number. Gbogbo èrò ọkàn mi ni pé láti ìlú òyìnbó ni. Mo rí tí nọ́mbà yẹn pè mí, bàbá Gbàgede mọ̀ ẹ. Ó ní mo káàárọ̀, mo lẹ káàárọ̀ sà. Ó ní ṣé èmi ni Oríyọmí Hamzat? Mo ní rárá o. Olópòkè. Ó ní ṣé mi ni bàbá Gbàgede mọ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ó lókè. Ó ní nọ́mbà 2 lórúkọ mi wà ní list òun. List bí báwo? Ló bá ní well, ó lóun fẹ́ warn mi dáadáa ni o, ó lóun fẹ́ kìlọ̀ fún mi ni. Ó ní ọ̀rọ̀ lórí Adédoyin tí mò ń sọ, ó ló ti pọ̀ ju o. Ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá mẹni tí mò ń bá sọ̀rọ̀. Inú tó ń bí mi ò tiẹ̀ jẹ́ kí n rorí wípé ó dẹ̀ yẹ kí n record ọmọkùnrin yìí o, kí n wá play ẹ̀ fún gbogbo ayé kí wọ́n gbọ́, kán gbọ́ conversation wa. Ó halẹ̀ mọ́ mi tó pọ̀. Ó sọ débi wípé orí ìyá láyà òun, òun agbédá ní báyìí tóun máa rọ ọtí sí, tóun máa fi mu ọtí tèmi ò bá jáwọ́ níbi àti máa sọ̀rọ̀ Adédoyin àti Timothy Adégòkè. Ó sọ débi wípé àwọn ń dẹ mí o, wípé ọwọ́ àwọn tó máa tó ọ̀tá mi láì ṣe mi láìpẹ́ yìí, ó láyé máa tó dìde ìṣẹ́jú kan fáwọn láì ṣe mi. Bákan náà ni pé finally ó ní pé àṣírí kan wà lọ́wọ́ mi, mò ń pariwo ẹ, audio kan wà lọ́wọ́ mi, conversation kan wà lọ́wọ́ mi tí wọ́n fi ń bẹ ìyàwó Adédoyin, ìyàwó Timothy, kinní kan kinní kan, pé tó bá bí èmi re kí n gbé audio yẹn síta o. Inú bí mi lánàá. Mo ti ṣe fídíò lé lórí already tí mo ti play audio yẹn. Ká gbé síta làwọn ọmọ mi ń bẹ̀ mí pé mi gbọ́dọ̀ gbé síta. Àwọn staffs mi ló wọ̀n mi pé kí n má ṣe bẹ́ẹ̀, kí n má gbé síta, otherwise ẹ̀ bá rí wò lánàá. Mo ṣe sùúrù, mo play ẹ̀nú ẹ̀ dáadáa ni pé èyí tó bá fẹ́ ṣe ṣe o. Àmọ́ nítorí pé Àwọn ẹ̀dẹ́ èèyàn ò ṣe fojú di. Àwọn staff mi náà, ìkan náà jọ ni wá, kò sọ́gà kò sọ̀mọṣẹ́. Torí advice tán fún mi yẹn, mo cancel fídíò yẹn. Àmọ́ yóò ní kí n má report ẹ̀ fún ẹ̀yin aráyé kẹ́ ẹ gbọ́. Ìyẹn ò ní kí n má report ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ wípé n tí mo gbọ́ rèé o, kò wá yé èmi o. Èmi ò màṣírí tí mo tú sófà, èmi ò mọ nǹkan tí mo sọ sófà o. Tọ̀hún fi dá mi lójú pé níṣojú ayé tèmi báyìí tàbí lẹ́yìn tòun kí n má lémi ni wọ́n ṣe máa free Adédoyin. Adédoyin máa free case yẹn pé màá rí i pé tí bàbá ṣọ́ra. Mo kàn gbọ́rọ̀ yẹn, mo kàn rẹ́rìn-ín. Kí nìkan ni mo kàn fẹ́ kó yé wa? Ìgbà báyìí lẹ́yìn ọ̀pá èèyàn kan kì í pàwọ́. Téèyàn bá sì gbé kọ̀ǹkọ̀, téèyàn bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, a máa ń gbé lẹ̀ ni. Mi ò lóògùn, mi ò lágbára, mi ò láàyàn, mi ò láàyàn, mi ní nǹkan kan, ṣùgbọ́n mo lẹ́nu tó ju òògùn lọ tí ń ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ lè ní kí n pọ̀fọ̀ kí n fẹ́nu mi pè mí mọ̀ pé mi ò dẹ̀ ní pè tí màá fi kú. Kódà wọ́n láwọn àfáà kan a máa lo tíra, èmi ò mọ̀ lò, mi ò lórí ìmọ̀ bọ́ ṣe ń lo sáàmù, mi ò lórí, ṣùgbọ́n mo mọ bọ́ ṣe ń pọ̀ Ọlọ́run tó ń dáhùn. Mo mọ bí mo mọ tí mò ń kà tí mo fi ń pe Ọlọ́run mi tó ń dáhùn. Àdàbí tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan lẹ fi wá wò pé the best thing fún wa ni pé ká dọdẹ bàbá gbàgede ká dẹ̀ padà nù. Tí kú mi ò bá sí lọ́wọ́ yín, èmi kì yóò kú kíkúkú kan àfi yíyè. Ọlọ́run nìkan ló ń pààyàn, mo tún tún sọ, Ọlọ́run nìkan lọ́ba tó ń pààyàn, Ọlọ́run nìkan lọ́ba tó ń jíyàn. Tó bá jẹ́ ntẹ́yìn ṣe yẹn dáa, ẹ sọ fáráyé káráyé gbọ́. Nígbà tẹ threatening Oríyọmí, tẹ gbé lọ court, tẹ fail bọ̀, ẹ lọ kí àwọn journalist mọ́lẹ̀ ní Òṣogbo, ẹgbá ìtẹ́ máa gbá létí inú wọn, ẹ victimize wọn. Àwa gbé yín sáyé. The next thing fún yín oníkẹ́ wá wò pé ṣóun ló láyà, ókè ká mú balẹ̀, bọ́lọ́ ń bá fún yín ṣe, kò sí wàhálà, bọ́lọ́hun ò bá dẹ̀ fún yín ṣe. Ṣùgbọ́n tó dé mi lójú ni pé ní agbára Ọlọ́run ẹlẹ́dàá, kò ní Ọlọ́run ò ní fún yín ṣe o, torí mi ò ṣẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀ yìí. In tó ń ṣẹlẹ̀ ní court làwa ń report, ohun tá à ń rí là ń sọ síta. Ṣé yìí fẹ́ ṣe kínní ìlókù òru ẹ̀fẹ̀ káráyé gbọ́ rárá ni? Ṣé ẹ fẹ́ ṣe lẹ́yìn kọ́bọ́ọ̀dù káráyé má rí yín rárá ni? Ṣé ó wù yín kẹ́ everybody wá panumọ́? Oríyọmí sọ ẹ victimize ẹ̀ títí tí ẹ gbé lọ court, ó panu, ẹ rí ṣe fi ṣe nǹkan kan. Àmọ́ nǹkan tó dé tíyẹn náà panumọ́ fún yín tí ó sọ̀rọ̀ mọ́. Ẹ wá wò pé ta ni the next person tóun náà sọ ń pa ẹ̀? Bàbá gbàgede ni, ó yá, ẹ jẹ́ ká mú òun náà. Èmi ò ń ṣe ẹran léyà o, téèyàn máa mú tó máa kokùn bọ̀ lọ́rùn o. Bí ò dẹ́ ṣe màálù tí Fúlàní ń dà kiri, ẹni Ọlọ́run dá ni mí tí ò ṣe farawé. Ọlọ́run ẹlẹ́dàá wà ń bẹ̀ tó ń ṣọ́ mi. Ọlọ́run ẹlẹ́dàá nìkan ni mo fi ṣaláàbò mi. One with God is a majority. Àṣà àwọn Christian, wọ́n á ní he that lives in me is bigger than the one that is in the world. Ọlọ́run ọba tó ń ṣọ́ èmi, tó ń fàbò ẹ̀ṣọ́ mi, ó ju gbogbo ayé àtàlágbára tó wà láyé lọ.
Ọlọ́run sọ pé kánà sàṣàlá ń sọ pé kúláhùmọ̀ mọ́líkàlì múlíkì tùtíhìlì múlíkà mọ̀ntàṣà wàtàmzìlù múlíkà mí mọ̀ntàṣà wàtúhìzù mọ̀ntàṣà wàtúzìlù mọ̀ntàṣà bíyàdìkalẹ̀ khairu innaka ala kulli shay'in qadir. Ẹnikẹ́ni tó ní agbára láyé òsì lẹ́yìn Ọlọ́run. Òun ni mọ́líkàlì múlíkì. Ó lọ́ba tó ju ọba lọ, lálágbára tó ju agbára lọ, ó lápàṣẹ tó ju apàṣẹ gbogbo ayé lọ. Ẹ̀ńtọ́ lọ́n bá sì fi fáyé mú náà ni láráyé máa rí mú. Àmẹ́ńtọ́ lọ́n bá dáàbò bò, gbogbo sójà ayé ò lè rí mú, gbogbo oṣù àtàjẹ ayé ò lè rí mú. Ọlọ́run nìkan lọ́ba tó lágbára lórí gbogbo èkéyìí ẹ̀dá tó dáa. Mi ò sọ pé kò sáyé o, mi sọ pé kò sájẹmí ní kò ṣoṣo o, torọ́ Ọlọ́run náà ló fáwọn náà lágbára tiwọn. Ṣùgbọ́n kéèyàn kan wá pè mí lórí fóònù kó máa wá halẹ̀ mọ́ mi, ẹ̀rọ bí ò rẹ̀ kàn. Mo tún tún sọ, mi ò ní agbára kankan, mi ò lóògùn, mi ò lágbára, àmọ́ mo lọ́lọ́hun. Ṣé rántí olórin kan tó sọ pé ẹni tí ó ṣe pé a máa súre o, ẹni tí omi ìmórí yẹn kọ, ṣùgbọ́n máa ń gbọ́ táwọn èèyàn máa ń kọ, ẹni tí ò lè nìyàn á lọ Ọlọ́run, ẹni tí ó ṣe pé a máa súre o, àbálọ ìkọrin yẹn. Bẹ́ẹ̀ ni, èmi ò léèyàn, ṣùgbọ́n mo lọ lọ́hùn láìṣẹ̀ láìrò. For you to call me just like that and be threatening me, ẹ wá jẹ́ kí n sọ fún yín o, on the 26th lágbára Ọlọ́run, àwa àtúngbé ní tó ṣẹlẹ̀ o. Nǹkan bá tún sọ kóòtù, àtúngbé síta. Bá a bá tún gbàṣírí kan, àtúngbé, insha Allah bikuduratila. Ẹ̀ńtọ́lọ́run ò pa, gbogbo ayé yìí ò lè pa. Tó tún sọ, gbogbo ẹnu mi mo fi sọ, ẹni tí Ọlọ́run ọba ò pa, gbogbo ayé yìí ò lè pa. Musa, torí pọ́lọ́run ò fẹ́ pọ̀ òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, Ọlọ́run làwọn ní òkun. Fìrìhàn, torí pọ́lọ́run fẹ́ pa, Ọlọ́run sọ pásìkò ẹ̀ tó, the same òkun tọ́lọ́run la Musa náà lọ́lọ́run pa Fìrìhàn sí. Kò ságbára kan, kò sóògùn kan lẹ́yìn Ọlọ́run. La haula wàlá quwwata illa billahi àlùyàsí. Nígbà tí a rí ntádédoyin ṣe, téèyàn gba hòtẹ́ẹ̀lì, tó rent hòtẹ́ẹ̀lì lọ́wọ́ yìí, tó book hotel, tó dẹ̀ lọ́ọ̀jì síbẹ̀, kílẹ̀ tó mọ́tẹ́niyẹn dòkú dòkú nìkan kọ́, wọ́n gba ẹ̀jẹ̀ lára ẹ̀, gbẹ̀jẹ̀ lára ẹ̀ nìkan kọ́, wọ́n tún gé ẹran lára ẹ̀. Èmi kọ́ ni pathologist tó wá sọ result. Ẹni tó yẹ kí wọ́n pè kí wọ́n halẹ̀ mọ́ ó ní pathologist. Èmi dẹ̀ kọ́ ni màmá tó deny Adédoyin ní bail. Èmi kọ́ ni màmá tó refer Adédoyin sọ́gbà ẹ̀wọ̀n àtòun àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Èmi kọ́ ni màmá tó tún sọ pé Adédoyin ní ẹjọ́ jẹ́, kò sí tó ń jẹ́ no case. I am not the judge, neither am I lawyer. Kò sí kankan tí mo jẹ́ ń bẹ̀, but I'm a reporter tó ń report nǹkan tó bá ṣẹlẹ̀ ní court fún gbogbo aráyé gbọ́. Kí ló wá dé tó jẹ́ mi lẹ́ wá pè tẹ́ ìhalẹ̀ mọ́? What have I done wrong in that? Èmi lẹ́ni àkọ́kọ́ tó máa jẹ́ journalist ni. Why is it my own so different? Ṣé tó ṣẹlẹ̀ ní kíná hòtẹ́ẹ̀lì Hilton Hotel, ṣé n tó dáa ni? Ṣé nǹkan òwúrí ni? Ṣé nǹkan ọ̀dùnnú ló jẹ́ fún yín wípé lọ́tẹ́ẹ̀lì yín o, ẹnìkan lọ́ọ̀jì síbẹ̀ o, wọ́n dẹ̀ ti bá gbalẹ̀ máa mọ́ ti bá lókù bá lókù ní kọ̀kọ́, gbogbo ara ẹ̀ ti kún fẹ́jẹ̀ débi wípé mattress tó sùn sí, ẹnìkan nù yín ló gbé ló lọ dáná sun? And aside from that, ẹgbẹ́ ẹni yẹn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lọ sí sílẹ̀ níkọ̀rọ̀ láì jẹ́ kẹ́nikẹ́ni gbọ́, and yet you want to be free.
You are saying you have no case to answer. Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣayé? Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe yẹ kó rí? Àwa ń report yẹn, ẹni ká mórí wá ká fọrùn lẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kárí ayé, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ̀sìn ẹni yẹn ló kú òun, ẹ fẹ́ káréyé má mọ̀. Àìmọye, which means àìmọye irú ẹ̀tẹ́ ti sin tára yóò mọ̀. Àwa bá yín gbé síta pé ń tẹ́ ṣe rèé o, òkú tẹ́ ẹ sin ẹsẹ̀ yọ síta o. Ẹ wá sọ pé àwọn tó sọ yẹn, àfi kẹ́ ẹ pa wọ́n. Ọlọ́run wà ń bẹ̀ o, Ọlọ́run wà ń bẹ̀ o. Ẹ ti ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù sàárè àtàlùkẹ́ ọmọ. Timothy lọ́mọ, ó níyàwó, ó níyà. Bẹ́yìn náà ṣe níyàwó tẹ́ ẹ lọ́mọ ní Timothy náà níyàwó tó lọ́mọ. Ohun tí ẹ̀ tún wá níyà, kódò ó tún níyà àyà, ó ní bàbá, ó ní family tí wọ́n dẹ̀ depend lé lórí, tó jẹ́ pé òun ni breadwinner of the family. Látijọ́ tí Timothy ti kú, tẹ́ ẹ bá ní interest láti gbọ́ wípé ọmọ ẹ̀ ò tí àwọn ọmọ ẹ̀ mẹ́ta tó fi sílẹ̀ sáyé, kò sí kankan tó lọ léèwé nú wọn. Látijọ́ tó ti pa bàbá wọn, àwọn ọmọ ò lọ school. Látijọ́ tẹ́ ẹ ti pa bàbá wọn, ìyàwó ò jẹun kánú rí, oúnjẹ yóò wọnú ẹ̀, ìyá ẹ̀ ti di skeleton, and yet ẹ fẹ́ ṣe láṣegbé, ẹ fẹ́ kẹ́ ṣe kan yẹn, kẹ́ ẹ go scot free. Tọ́ba ayé ò bá mú yín, tọ̀run ń kọ́. Ìtẹ́ ẹ ṣe láṣepamọ́ tẹ̀yìn fẹ́ bò yìí, ẹ mọ̀ pé kedere ní níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí orin wa tá a máa ń kọ. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọn a máa sọ pé jalẹ̀já jẹ sọra. Elédùmarè ò máa fi ya kọ́kọ́ jẹ̀dá, èèyàn ló sọra wọn dá tún ní dá. Ṣé ń tá a ṣe ṣàròpó bò ní? Ẹnìkan wà tó mọ ohun tó ṣẹlẹ̀ lábẹ́ àpáta. Ẹ wo àpáta bó ṣe wọlẹ̀ tó. Ọlọ́run mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilẹ̀ lábẹ́ àpáta yẹn, Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run tó mọ oyún ìgbín nínú karahun, ṣọlọ́run yóò wá mọ tútẹ́ ẹ pa ni? Tẹ́yìn wá ń wá gbogbo ọ̀nà láti conceal ẹ̀, láti cover ẹ̀, pé kẹ́nikẹ́ni má sọ ń pa ẹ̀ mọ́, kẹ́ ẹ ṣe láṣegbé torí pé ẹ lówó, torí pé ẹ nípò, torí pé ẹ léèyàn, torí pé ẹ mọ̀yàn. Ọlọ́run gbà bẹ́ẹ̀. Ṣé ẹ rántí Ọlọ́run ni? Ẹ rántí pé ẹjọ́ kan wà tẹ́ pàdé lẹ́sẹ̀ ògbèjì pẹ̀lú ẹni tẹ́ ẹ pa? Ẹ rántí pé ẹjọ́ kan wà tẹ́yìn náà débi tí wọ́n ń pè ní bójú òkú, ibi tẹ́ ẹ rán Timothy lọ láìrò tẹ́lẹ̀? Mo ń bọ̀ wá ló sọ fún ìyàwó àtọmọ ńlẹ̀, mo ń bọ̀ o. Ìyàwó lọ́jọ́ tó máa kú òlé, ó ló fóun ní 50,000 pé kóun fi change underwear òun. Ọkọ tó tẹ̀yàn lọ́rùn débi pé ó tún rí owó fúnyàwó pé gba 50K lọ change underwears. Irú ìdùnnú wo lẹ rò kó wà nù ilé yẹn tẹ̀yìn bú kíkan sí láìrò tẹ́lẹ̀? Irú ìdùnnú wo lẹ rò kó wà nù ilé yẹn? Ìyàwó yẹn ní òun ti onígbà tóun rà tán, lóun sọ pé yes, ọkọ òun máa dé ní sọ Sunday. Ó lóun ti òun ti wẹ̀, òun ti wọ àwọn dìsì yẹn, òun fẹ́ fi pàdé ẹ̀, láì mọ̀ pé ọkọ ti jìnnà, láì mọ̀ pé ti rán ọkọ níṣẹ́ tí ò ní dé mọ́, láì mọ̀ pé ti rán ọkọ ní ọ̀run àrèmábọ̀. Ẹ dẹ̀ fẹ́ ṣe láṣegbé, kọ́lọ́hún dẹ̀ má mú yín. Ajẹ́pọ́lọ́hún yẹn jọba àbòsí tí ó dẹ̀ ń ṣọba alábòsí láéláé. Ṣẹ́rí ogbó tó sì ṣẹlẹ̀ rí àṣà ni. Ẹ mọ̀ pé tí ẹyẹlé bá ń bàyàn tàn nǹkan, kò lè tán dáadáa. Ẹ̀yẹn jẹ́ kádìyẹ bẹ̀ sí ní tàn sí, ẹ̀yẹ kádìyẹ bẹ̀ sí ní tàn. Gbogbo àwọn tẹ̀sí jọ ń pò lẹ̀sì jọ ń pò. Nígbà Ọlọ́run bá dé fúnra rẹ̀ gan, tọ́lọ́run fúnra ẹ̀ bá dé, ẹ rí bẹ́ẹ̀ ní rójútu ara yìí. Ẹ sì lọ, ẹ lọ halẹ̀ mọ́ bá ẹ halẹ̀ má wo ẹ̀dọ̀yà hágbẹ̀ ẹ̀dọ̀yà háwo yẹn, torí pé ẹ lágbára, ẹ continue láti máa lò lọ. Ṣé bẹ́ẹ̀ bá pè mí lẹ́nu mọ́? Àìmọye bàbá gbàgede mọ̀ tó wà láyé, àìmọye Oríyọmí Hamzat tó wà láyé. Ẹ pẹ́ nìkan lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀mọ́ pé the whole world wide case ní case. Ṣé máa lọ pa àwọn tó wà lóyìnbó náà? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ìlú nílùú òyìnbó, ṣé máa lọ ọ̀dọ̀ wọn náà lọ pa gbogbo wọn dànù?
Kí anybody bá máa rí ẹ mọ̀ pé ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ túbọ̀ ń jẹ́ kí case popular sí, ẹ túbọ̀ ń jẹ́ káwọn èèyàn ní interest nínú case, ẹ túbọ̀ ń bara yín lórúkọ jẹ́ sí ni, ẹ túbọ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé you people are real criminal. Àwa tá à ń dá òtún yín tẹ́lẹ̀, irú èmi sìn, kò síjọ́ tí mo lè sọ̀rọ̀, mo máa ń fi àyà àfi sí pé àfi tó bá jẹ́ pé Adédoyin ò mọ̀ pẹ́, torí pé mo sì ní single iota of doubt. Bẹ̀tì tẹ́ ṣe fẹ́mi sìn, mo ti confirm kó dòdò lẹ́pààyàn. Threatening tẹ threatening èmi ti jẹ́ kémi mọ̀ pé it's a confirm. Àṣẹ nìkan á ní confirm ní gbàgbé òṣì, confirm ní tẹ́ ẹ ṣe. Ká tètè sòtọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ jẹ́ ń ṣèdè lumi fún yín kẹ́ ẹ lè gbọ́. Ẹ̀gbá ni mo tún sọ fún yín, ẹ̀kẹ́ lè gbọ́ dáadáa. Ọmọ Ẹ̀gbá ní mi, omi odò ògùn rẹ mo mú dàgbà. Èsẹ̀ ní ilé kalẹ̀ mọ́ mi lílu bàbá mi. Kẹ́ ẹ gbọ́ dáadáa níbí. Kí bá ti ń sọ, kẹ́ ẹ máa gbọ́, kó máa ìsìnkọ́ ọ̀mù sínú ọpọlọ yín. Nǹkan tẹ́ ẹ ṣe kì í ṣe nǹkan tí ò tó yẹ kẹ́ ẹ tó lè bójú síta, ó yẹ kẹ́ ẹ máa fọwọ́ bójú ni, including ìyàwó Adédoyin fúnra ẹ̀. Gbogbo àwọn gbèsè tóbìnrin yẹn ń gbé àtàbúrò ẹ̀ tó wà l'Amẹ́ríkà, ó fi hàn pé ìrankíran, ìran òṣì, ìran tí ò ní tìjú níran yẹn ni nà. Ẹ lọ ń bá pankẹ́rẹ́, ẹ lọ ń bribe ẹ, ẹ lọ ń gbélé yìí, ẹ lọ ń fọlọ́pàá lówó, which means you people really really committed that crime. If I must confess to you, let us say the reality, you people are real criminal. Ìfẹ́ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé mo fẹ́ kí court of law dáa kan wà convinced beyond reasonable doubt that you people are real culprits. Bó eléyìí tẹ́ ṣe yìí, eléyìí tẹ́ threatening èèyàn káàkiri, it shows you people really knows about it. Ẹ lọ nu àwọn pressmen, ẹ nà wọn mọ́ kóòtù lóṣogbo, and you did it, you did it for year. Kò sẹ́ni tó lè arrest yìí, kò sẹ́ni tó lè accosted yìí, kò sẹ́ni tó lè query yín, because you believe you have the whole world at your feet. Ọlọ́run tó wá dá ayé àtọ̀run kọ́? You forgotten? Ẹ̀yin tẹ́ ẹ lè sùn kẹ́ má jì mọ́. Ẹ rántí Sani Abacha ni, Ọbásanjọ́ tó wá padà jẹ president yẹn, kánílẹ̀ mọ́ bàbáṣà ní apá ni díyà Abacha, ẹ̀gbọ́n díyà Ọbásanjọ́, Abdulkareem Adisa, àwọn tó wà nù list ẹ̀ nìyẹn kánílẹ̀ mọ́ba. But unfortunately, ikú pa òun fúnra rẹ̀ tó fẹ́ fi ikú pààyàn tílẹ̀ bá mọ́. Ikú pa òun fúnra ẹ̀ kílẹ̀ tó mọ́. Kì í ṣe Ọlọ́run ni. Ọlọ́run tó lè ní kẹsùn kẹ má jì mọ́ láéláé. Kò ta ló fẹ́ mọ́ lọ́hùn? Ẹ á máa halẹ̀ mọ́ anybody tẹ bá ti rí pé ó ń sọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ gbọ́ ń ta, ẹ sáfẹ́ kan bá yín dáwọ́ bò àṣírí tí òbò èèyàn kan bò náà. Ọlọ́run lòun ṣetán láti táṣìírí ẹ̀yìn lẹ́yìn fẹ́ bò. Ẹ jẹ́ àjọ máa fà níṣòro káwo ta ló fẹ́ wí inú Ọlọ́run inú èèyàn. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwo ta ni ó lè omi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ọlọ́run lòun ṣetán, ẹ̀yìn ní kò sáyè. Ẹ wò bẹ́yìn lẹ dọ́lọ́run, bọ́lọ́run ló dá yín ni ó yá. Ẹ̀jẹ̀ àjọ máa wò. Èmi ò lémi o, èmi ń tèmi o, mi lè sọ o. Tọ́lọ́ ń bá fún yín mú o, àmọ́ tọ́lọ́run bá fẹ̀mí mi lé yín lọ́wọ́, kò mú fún mi. I will continue saying ni mo ti ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni kẹ́ ẹ̀ tún gbọ́ tuntun kórí yín lè dàrú sí dáadáa. Tí bá ṣe ń rí báyìí, màá máa gbé wá straight lórí program. Mo mọ̀ páwọn ìyá mi kan dáadáa tán bá ń wo fídíò yìí, wọ́n sì máa máa pè mí, "Bàbá Gbàgede, ẹjọ́ ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ̀rù á máa bá ẹ kó mbẹ́." Ẹni tó wẹdò ó lẹ̀rù ń bà, ẹ̀rù òbodò, ẹni tó wẹdò lẹ̀rù ń bà o. Mi ò ṣe ohun kùfù yìí need láti kíyèsí ẹ̀kúlé kọ́pẹ̀sùn fapórọrí ìwà ọmọ ní mọ́mọ́ jògígbẹ́. Mi ò ṣe ohun kùfù kankan, mi ò ṣe ohun fúra, mi ì ṣe nǹkan tí ò dá, mi ìwọ dalẹ̀. So why should you people come for me or come after me? Àìrọ́ o, I am free. Sí nǹkan tó tẹ́ fẹ́ ṣe fẹ́ mi, I'm a very free man. Audio yẹn wà lọ́wọ́ mi lóòótọ́, really conversation ibi tí wọ́n ti ń fi tú ẹ̀ 120 million bẹ ìyàwó Timothy. Is there any big deal in that? Secret wo ló wà ní audio yẹn? Mi ò ní play audio yẹn. According to advice, mi ò ní play ẹ̀ for that woman's security, for that woman's sake. Otherwise ni màá play ẹ̀ síta tí gbogbo ayé máa gbọ́n sí. That's the only secret tí mo mọ̀ tí mo ní. And if it is because of CCTV camera, mi ò ní lọ́wọ́. Kódà mi ò rí rí, kódà mi ì wò rí. Bọ́ ẹnìkan pè mí tí mi ti ẹ̀ lè rántí nọ́mbà ẹ̀, kódà kìí ṣe Nàìjíríà, láti abroad ló ń confirm fún mi wípé the CCTV camera is surely around and it is on ground. Any attempt fọlọ́pàá láti má present ẹ̀, àwọn kan á wà táwọn máa present ẹ̀. So what's mine? Mo dẹ̀ wá, mo wá sọ fáwọn èèyàn pé wọ́n ní CCTV camera wà lẹ̀. Is that my sin? Ṣé yẹn ni mo fi commit? Àbẹ́mi ni mo rán Adédoyin lọ sí Iléṣà prison? Èmi mo ní kó lọ tì mọ́ bẹ̀? Ṣé mi ni judge? Ṣé mi mo deny ẹ̀ ní kí náà pè? Ṣé mi ni mo deny ẹ̀ ní bail? Àbí mi ni mo yí no case ẹ̀, no case file tí wọ́n ṣe? Èmi mo yọ dànù, mo struck it out. Ṣé mi mo sọ pé ní case láti answer? We report exactly the way we see it. Ẹ̀yin ò mọnú ìbànújẹ́ tẹ́ ẹ kó àwọn ẹbí Timothy sí ni. Àwọn kan wà tó jẹ́ pé existence Timothy láyé lọ́lọ́run fi ṣe sábà bí existence tiwọn náà. Ẹ ti pa wọ́n sáyé. Ọjọ́ tá a lọ sẹ́rùwà, ìyá Timothy sọ fún mi pé bàbá gbàgede, ó ní ìró ìdí òun òun ni Timothy jẹ́, ó láyé ti tú lọ lára òun. Ṣe bẹ́ẹ̀ yìí náà bímọ? Ẹ bẹ́ẹ̀ níyà. Ṣe bẹ́ẹ̀ yìí náà bímọ? Kẹ́dà kan máa sọ pé ìró òdí òun ni Timothy jẹ́, ayé ti tú lọ lára òun. If you see that woman, you will cry. Afẹnibá jẹ́ ọ̀dájú ẹ̀dá. Ìyàwó ẹ̀ ńkọ́? Obìnrin yẹn ti di jọ̀nàjọ̀nà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ case ní Òṣogbo, the first day tí wọ́n bẹ̀rẹ̀ hearing, wọ́n pe obìnrin yẹn wá. Everybody nínú court yẹn ló sunkún when the woman started. It got to a stage, woman yẹn sunkún, kò lè control emotion ẹ̀. Ó dá mi lójú pé chief judge fúnra wọn, recession tí wọ́n pè kíákíá, àwọn náà lọ sunkún nulẹ̀ ni. Ṣé bá bí amọ́ ni? Ẹ wá dájú pákó torí pé ẹ ti ń ṣe tipẹ́, kò jọ yín lójúmọ́. Ẹ wá dájú, ẹ wá wò pé kò sí tó ń bọ̀ lókè tí ilé ògbà ń tó bọ̀ lókè tí ilé ògbà wà. Punishment Ọlọ́run tó ń bọ̀ lókè, ilẹ̀ yìí ti yín lè gbà ni. Á gbé yín wọ sàárè lẹ́sẹ̀kẹsẹ̀, á gbá yín wọlẹ̀. Ẹ dúró, ẹ má worry. Ọba ayé ló sì ń bá wa tán yìí. Ọba ọ̀run tí ò ní ìdí lọ́ọ̀yà kò tó dájọ́, ó ń bọ̀. Instead kẹ́ máa repent fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀, you still want to continue. Of course, òyìnbó kan ti sọ pé he who lies to enter one house must continue lying in order for you to stay in that house. Ẹni bá fi irọ́ pípa wọlé kan, ó gbọ́dọ̀ máa parọ́ yẹn lọ ní kó lè dúró nulẹ̀ yẹn. Òun náà lẹ́ ń ṣe. Ẹ ti fi pípààyàn máa sọ̀rọ̀. Ẹ wá fẹ́ máa pààyàn yẹn continuously lọ kẹ́ ẹ lè dúró ní status quo ọlọ́rọ̀ tẹ wà. Is that the best thing for you people to do? Ṣé tó yẹ kẹ́ ṣe nìyẹn? Àsìkò tó jẹ́ pé àsìkò sober reflection ló yẹ kẹ́ wà yìí, àsìkò tó yẹ kó jẹ́ pé àsìkò tẹ́ máa túbá sọ́lọ́run ló yẹ kẹ́, lásìkò tó yẹ kẹ́ wà yìí, àsìkò tó yẹ kó jẹ́ pé kẹ́ ẹ wà kọ̀rọ̀ kan, kẹ́ ẹ máa tọrọ dáríjì lásìkò tó yẹ kẹ́ ẹ wà yìí. Bóyá Ọlọ́run á jẹ́ síjú àánú ẹ̀ wò yìí. But instead kẹ́ regret, instead kẹ́ succumb, instead kẹ́ tiẹ̀ wò pé n tá a ṣe yìí ò dáa, ẹ túbọ̀ fẹ́ máa rì sínú ìbàjẹ́ ni. Ẹ wá lọ ayé àwọn kankan máa threaten mi.
Ó kù yín, ó kọ lọ́wọ́n ẹlẹ́dàá mi. Ẹ ti kó lórí Adédoyin sí, orí tèmi ló kàn. Àbẹ̀ ẹ ti kó lórí Oríyọmí, orí tèmi ló kàn báyìí. Nígbà ẹ ti gbé gbé yẹn, gbé yẹn, gbé yẹn tí ò ṣe gbé, ẹ gbé jùlẹ̀. Kóòtù lèmi expect kẹ́ ẹ gbé mi náà lọ. Ṣe pé kẹ́ ẹ máa threatening mi pé ẹ fẹ́ pa mí dànù? Kóòtù ló yẹ kẹ́ ẹ gbé mi lọ, kémi náà tún wá floor yín padà bọ̀. Mi ò mẹ́ni tó pè mí o, ṣùgbọ́n dá mi lójú pé loyalist Adédoyin làwọn tó ṣiṣẹ́ yẹn. They have sympathy for Adédoyin, àwọn tó ṣiṣẹ́ yẹn, because categorically they mentioned it to me that mo ti ń sọ̀rọ̀ jù lórí Adédoyin, mo ti ń tàṣírí jù. Àṣírí wo mo tú? Mo wá wo orí mi, mo rorí mi lọ títí pé àbí mo táwọn àṣírí kan tèmi gan òfura ni ìmọ̀ àṣírí tí mo tú so far. I've been reporting what some people have already said, and at the same time, intabari ní court and report ẹ̀ direct bó ṣe rí. So kí wá ní àṣírí tí mo tún bẹ̀? Mi ń ṣe ẹni tó investigate, èmi kọ́ ni CID, mi ò sí nínú department wọn. So báwọn ìfẹ́ láṣìírí kankan lọ́wọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, béèyàn bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jẹ́ kọ̀ǹkọ̀, àgbélẹ̀ ni o. Èmi ò mú anything lórí accusation tẹ̀ ń fún mi. I'm a journalist and I'm reporting what I saw. So far, I will continue doing that títí tá a máa fi rí justice fún Timothy, títí tí Timothy ò fi ní kú gbé, títí táwọn tó pa Timothy gangan táṣìírí wọn máa fi tú, títí tá a máa fi rí pé àwọn tí wọ́n pa Timothy really, tí wọ́n lọ́wọ́ nínú ikú ẹ̀, a sì wọn àwọn náà dé kòtò. Tẹ́yìn ò bá ti lọ́wọ́ nínú ikú Timothy, kí ló kàn yín pẹ̀lú èmi? Kò yẹ kẹ́ kí ẹ̀fẹ́ mi nà án. Whatever I say, ó yẹ kẹ́ máa place for your pocket. So far táwọn ò ti mọ nǹkan pa ẹ̀, we are less concerned. Ó yẹ kẹ́ jáwé lépo bọtí ni, but torí wípé it is he who wears the shoes that knows where it pinches. Ẹni tó wọ bàtà ló máa mọ ibi tó ti ń ta ọ. Ẹni á sì iná lára máa ń ta. Ẹ ti rí i pé bàtà yẹn ti ń ta yín lẹ́sẹ̀. Gbogbo tá à ń sọ, ẹ ti rí i pé kò sódù, kò sí rọ́ńbẹ́, òdodo là ń gbé jáde. Ẹ dẹ̀ fẹ́ kó òdodo jáde, ẹ fẹ́ kí gbogbo ayé mọ tútẹ́ pa. Ẹ wá rò pé ẹ lè fọwọ́ bo irọ́ mọ́lẹ̀ ni. Èéfín ni, èéfín ni rọ́. Bẹ́ẹ̀ fọwọ́ bò wọ́n lè apàdà já síta, àṣírí á tú. Ẹnjìníà ní ká lọ polówó náà, mò ń padà bọ̀. Ẹ jẹ́ ká débi polówó bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí Divine, ẹ jẹ́ sáré yọ̀nàna ọbẹ̀ yẹn. Èmi kọ́ ni mo ní Divine Travels o. Phone number Divine lẹ́gbọ́n tí wọ́n pè jáde yẹn. Phone number ẹ̀, ẹ jẹ́ tuntun pè bíbà ìkẹ́ ẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, wọ́n lẹ́ ń ṣe Amẹ́ríkà, wọ́n lẹ́, èmi kọ́ ni mò ń ṣe Amẹ́ríkà o. Jídé Ìgè ó lẹni tó ní Divine Travels ń jẹ́ Mr. Jídé Ìgè. Phone number ẹ̀ ní ẹni bá fẹ́ pè. K'anybody má tó pè mí mọ́, kẹ́ má máa bèmí léèrè ẹjọ́ afẹ́ lọ sí Amẹ́ríkà, wọ́n lẹ́ ń bá wọn ṣe Amẹ́ríkà. Èmi kọ́ o. Ìpè yẹn ti pọ̀ jù. +1 +1 845 293 8937. Lẹ́ẹ̀kan sí, +1 845 293 8937. Nọ́mbà Jídé Ìgè tó ní Divine Travels ó nìyẹn. America base ní, America ló wà. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n gbéṣẹ́ fáwa káwa advertise ni, a dẹ̀ ti advertise ẹ̀. So anybody má pè mí lórí ọ̀rọ̀ àfẹ́ travel, àfẹ́ lọ ẹ pè direct. Ó dẹ̀ máa ń gbé nọ́mbà. Ẹ bá ti pè, ó máa gbé call. In fact, ẹ bá pè tí ó bá gbé call yín, á jẹ́ kó busy ni, ó máa pè yín padà fúnra ẹ̀. Ẹ pè kẹ́ ẹ máa bá sọ̀rọ̀ direct. Ẹ má pè mí mọ́ o. That is that about that. Lára àwọn apanirun, lára àwọn apààyàn tó jẹ́ pé ritualist ni wọ́n, mo sọ kínní kan níbi 2 weeks ago or last month. Mo ní pé ọdún yìí, ọdún títàṣírí àwọn ritualist ni lọ́lọ́run fi ṣe. Ọdún yìí jẹ́ ọdún tọ́lọ́run fẹ́ máa tú àṣírí àwọn ritualist. Ọlọ́run ti bẹ̀rẹ̀ láti last year, látìgbà tọ́rọ̀ Adédoyin ti bẹ̀rẹ̀ lọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ case yẹn ni pé ó gba àwọn ritualist o, àṣírí wọn máa tú. Ẹgbọ́n eléyìí, arákùnrin kan nílùú Èkó ní Àjà, ẹ̀yin tẹ́ wà lájà, ó yẹ kẹ́ ẹ gbọ́ case yẹn. Orúkọ ẹ̀ ń jẹ́ Ifeanyi Njọkù, ọmọ Yíbò ni. Ó dẹ̀ lọ sí ìlú wọn, ó lọ mú Precious Okeke, ọmọ 24 years, ó lọ mú wá láti ìlú wọn. Ó mọ̀mọ́ yìí dé sílùú Èkó ní Àjà, wọ́n ṣẹ̀ kó délé yẹn ní pàápàá. Ó dẹ̀ gbé sílé. Wọ́n gbé Ọ̀kẹ́ Street ní ìlú Àjà. Wọ́n ní Ifeanyi Njọkù tá a sọ yìí, ó sì pa girlfriend ẹ̀, ìyẹn Precious Okeke. Ó pa tán. Ní babaláwo tiẹ̀ ní kó ṣe nìyí o. Ó ní kó pa ọmọbìnrin yẹn. Ó dú ọmọbìnrin yẹn bí ẹni dú ẹran. Ó wá gbé sílé. Ó ní kó máa bá òkú ọmọ yẹn sùn fún ọjọ́ 7. Ó ní kó máa bá òkú ọmọ yẹn sùn fún ọjọ́ 7. Ó ní tó bá dàárọ̀ ọjọ́ keje, òwò abúyọ. Ifeanyi Njọkù lóòótọ́ lóòótọ́ bá pa Òkèké o tó lọ mú wá láti ìlú wọn, ọmọ 24 years. Ó dú, ó dẹ̀ gbé sínú ilé ńbẹ̀, ó dẹ̀ bókú ẹ̀sùn lóòótọ́. Ìjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, títí dọjọ́ kẹfà. Ẹ dẹ̀ mọ̀ pé estate ní Àjà. Nígbà tí òórùn ò jẹ́ káwọn neighbors sùn, tí ò jẹ́ kán gbádùn òórùn òkú ọmọ yẹn, làwọn yẹn lọ alert àwọn security inú Àjà, làwọn yẹn alert ọlọ́pàá, kọlọ́pàá tó trace ilé yẹn wá, kán tó lọ arrest Njọkù. Odidi ijọ́ 6 ni wọ́n fi ní kó máa bá òkú obìnrin tó pa sùn, nítorí pé a fẹ́ lówó ayé yìí. Ara àwọn family Adédoyin lẹ̀ ń wọ́ yẹn. Torí pé a fẹ́ lówó ayé yìí, torí pé a fẹ́ géèyàn láyé yìí. Ṣáà ti wá gbàgbé pé ibì kan ṣì wà tá a ṣe ń lọ lẹ́yìn ayé tá a wà yìí bẹ́ẹ̀ náà ni, àbí báwo? Ṣé owó ayé yẹn, téèyàn ò bá ní ṣẹ́ṣẹ̀ ni? Must one die because of that money? Must one kill someone because of money? Ṣó dìgbà tẹ́ bá gba ẹ̀mí ẹlẹ́mìí kẹ́ ẹ tó rọ́nà lọ ni? Ah, ẹ̀dá máa burú, ẹ̀dá ó máa ṣòro o. Oríṣiríṣi láti report o, oríṣiríṣiríṣiríṣi, látòrí ọmọdé dórí àgbàlagbà. Njọ́kú tó pààyàn yìí, wọ́n ní gbogbo age ẹ̀ 26 years ló ń fún rẹ̀. Ó dẹ̀ pọ̀ ọmọ 24 years. Àtọmọ tó pa tòun tálàgbàlagbà nù wọn 20. Ṣé yẹn ti wá pọ̀ jù fẹ́ dà láti lówó ni?
Ara ẹni tó lọ ń ṣẹ̀ ń dá lóhùn at the age of 70, ayé kan tá a wà yìí ni. Ara ẹni tó lọ́hùn dá lóhùn at the age of 40. Ṣé àwọn èèyàn ò mọ̀yàn pa ni? Kí wọ́n ti tètè fast track, kán ti tètè make ẹ̀, kán ti tètè lówó. Nínú audio tàdédoyin ṣe ní day one tí wọ́n mú tóun àtìyàwó ẹ̀ ṣe, tẹ́ bá gbàgbé, ó pariwo jọ ẹ pé at the age of 20 kíní kan lòun ti lówó tòun o, òun ṣiṣẹ́ rówó òun ní o. Ẹbí pé ṣẹ́wó ló ń ṣe? Ó káwọn ọmọ jọ ń kọ́ wọn lẹ́sìn tó fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ nìyẹn. Ó kó àwọn ọmọ jọ, ó kọ́ wọn lẹ́sìn, ó transform lẹ́sìn yẹn sí tertiary institution tí government ò register, unregistered higher institution. Àwọn èèyàn wá ṣetán léèwé yẹn, wọ́n jẹ́ kán serve. Wọ́n ṣetán léèwé yẹn, wọ́n recognize certificate yẹn. Làwọn yẹn bá dì pàpàǹjọ́ kan náà bá lọ lù wọ́n, lù lálùbọ́mi gan ni. Ìjọ yẹn nìyẹn ti mú wẹgbẹ́. Quote me anywhere. I've had enough of story yẹn lẹ́nu àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọmọ Ifẹ̀ tí wọ́n mọ Adédoyin in out, in and out ẹ̀ ni wọ́n mọ̀, inside out wọ́n mọ̀ gidi tààrà, délédélé àti inú tìta. Kódà àwọn tó tún mọ sórí òun àti ìyá ẹ̀, irú wọn ló ń bi mí jọ yẹn pé kí n bi Adédoyin léèrè wípé ìyàwó tó kọ́kọ́ fẹ́ bó lọmọbìnrin yẹn wà, pé then àkọ́bí ẹ̀ lóbìnrin bò ló wà, ẹ̀gbọ́n ẹ̀ níbo nìyá ẹ̀gbẹ́gbọ́n ẹ̀ sí? Nígbà tí ìyá ẹ̀ kú, kí ni wọ́n bá nínú fíríjì ìyá ẹ̀? Kí ni wọ́n bá nínú ilé ìyá ẹ̀? Ta ló lu ẹ̀gbọ́n ẹ̀? Bóyá ara àwọn nǹkan tó tiẹ̀ níye sọmọ náà mo tún ti sọ yìí. A ritualist is a ritualist. Kò ní orúkọ mi, kò lórúkọ àdàpè kankan. Ara rú wọn lásán tán yìí. Ó gbọ́mọ lọ́mọ wá látàbúlé wọn, ó gbé wọlé, ó dẹ̀ dù, ó dẹ̀ gbé sílé, òun bókú ẹ̀sùn for 7 days. Àárọ̀ ọjọ́ keje yẹn gangan, kílẹ̀ mọ́ ẹjọ́ Monday, Monday, Monday àná yìí ló yẹ kó péjọ́ keje. Monday àná yìí ló yẹ kó péjọ́ keje táṣìírí fi tú. Òun fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ confess pípò rí bẹ́ẹ̀. Mọ́kànrán kádédoyin confess. Àwọn tí gòkè ju kírú wọn jẹ́wọ́ lọ, wọ́n ti lówó lọ́wọ́ ju kírú wọn jẹ́wọ́ lọ. Kódà wọ́n nígbà àwọn ọlọ́pàá sọ pé ńgbà táwọn mẹ́ni dé police station, wọ́n ló ń fi 120 million bẹ àwọn. Mo rò pọ́n ṣe pé 120 million fún wọn ni. Nígbà tó nírú millions bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, why then are you doing still involve a ritualist? Although I involve in rituals torí pé wọ́n máa fi ṣe ètùtù owó yẹn ni. Ẹ mọ̀ bóyá owó tó níyẹn náà, bóyá owó rituals ni. So you must continue in that realms. Ni mo ṣe pòwe lẹ́ẹ̀kan pé ẹni tó bá parọ́ wọlé kan, ó nídìí láti continue láti máa parọ́ yẹn lọ kó lè remain nínú ilé yẹn. Gbogbo ẹ̀dá tó bá pa èèyàn, tó jẹ èèyàn kó tó jẹ́ èèyàn, must to continue pa èèyàn yẹn so that a lè máa jẹ́ èèyàn yẹn lọ. That is just the philosophy. N tó fàtírò àwọn Adédoyin tí wọ́n fi ń lu àwọn èèyàn tó ń lò nìyẹn, láti máa fi ṣe renewal, láti máa fi ṣe ètùtù. Ṣèbí ńgbà tán kọ́kọ́ lọ sọ́dọ̀ Adédoyin náà, kò jọ lójú. Ṣóun òmọ̀pọ̀rọ̀ yìí máa tó yìí? Kò kọ́kọ́ jọ lójú níbẹ̀rẹ̀. Ọ̀tọ̀ ní tó rò, nǹkan tí ń ṣe tán ti mú jẹ tẹ́lẹ̀ lóró. Kò mọ̀ pé gbogbo ayé máa padà gbọ́rọ̀ yẹn. Kò mọ̀ pé páńpẹ́ máa mú òun lẹ́sẹ̀. Kò mú lẹ́sẹ̀ nù anyway, kò tí ì ríro because he's still coming to court bouncing nínú aṣọ tuntun tó bá wọ̀ pẹ̀lú fìlà tuntun, á tún máa bounce. Àwọn ọlọ́pàá tún guide ẹ̀.
Lẹ́nu ọgbà ẹ̀wọ̀n tó wà, kò tí kò yàtọ̀ sí pé ó wà lóstẹ̀l, kò ríro. So àwọn tó sì ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ nìyẹn. So gbogbo tó sì ń ṣẹlẹ̀ yóò sì dàbí pé erémọdé, bí kéèyàn kàn ní changing of environment fúngbà díẹ̀ ní gbogbo, kò tí ì mọ̀ bí tọ́lọ́ máa padà bọ́rọ̀ yẹn dé fóun. Ọlọ́run lóhùn ju ẹ̀ lọ ní díẹ̀ ni, díẹ̀ yẹn o lè cover ẹ̀ ni. Àlọ́ Ọlọ́run ṣetán láti múyàn, Ọlọ́run ti dé sí i. Ògbọ́n ló ń ṣe kò freak mi. Lágbára Ọlọ́run, ẹ má jẹ́ preempt ní tó máa ṣẹlẹ̀ lọ́dún 26, àmọ́ new story máa ṣẹlẹ̀ bí ìgbà Yínká Adébíyẹ fẹ́lẹ́ kan new dawn, ìgbà ọ̀tun, ìgbà ọ̀tun máa padà dé from 26 ní court. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, àfihàn mi jù bẹ́ẹ̀ lọ, torí pé 26 gangan lẹ́jọ́ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀. Ṣẹ́rọ́gbò tá a ṣe kọjá ẹ̀ rehearsal ni. New generation, new jersey, bí para new jersey fún players. Ẹ asọ́fàdédoyin kó lọ ráwọn aṣọ tuntun sọ́wọ́ gan, toró sì máa bounce gan tó pọ̀ o. Iṣẹ́ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ báyìí, case ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. Bóyá torí ẹ̀ náà ṣe fẹ́ eliminate gbogbo àwọn tí máa ń gbọ́rọ̀ wọn síta, tọ́rọ́ ti rí pé case ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí. Nígbà tá a bá mú eléèkó ta mélèkó ta mélè, wọn ní rẹ́ni report ẹ̀ fún wọn mọ́. Àwọn èèyàn akọ̀jẹ̀ novice case yẹn ni, wọ́n á kàn gbọ̀nà ẹ̀bùrú ni. Ọlọ́run kọ́? Ṣé a ti gbàgbé Ọlọ́run? A ti gbàgbé pé nìkan tí kì í lé ní kó tó mú ni lọ lọ́run ẹlẹ́dàá. Gbogbo àwọn tẹ̀yìn tẹ́ pa tẹ́ sọ nípa yín kéke, gbogbo wọn náà lẹ gbọ́dọ̀ witness tán witness látọjọ́ tí Timothy ti kú. Ó dá mi lójú, tí ìyá yẹn bá ń jẹ òkèlè ẹ̀bà méjì tẹ́lẹ̀, òkèlè kò lè wọ nínú mọ́sìn látijọ́ tọmọ ẹ̀ ti kú. Ṣọ́ra ni wàá mú owó wá ṣe bọ́mọ yẹn ṣe ń ṣe fóun ni. Ta ló fẹ́ fill vacuum tí Timothy create sílẹ̀? Who wants to fill that vacuum back now? Ta ni? Ta ló nítọ̀hún? Ìyàwó Timothy ń bi ẹni tó pè, ó ń bi léèrè pé tí n bá gbowó yẹn sì sà, tí n bá nídìí ọkọ mi, ṣówó yẹn á máa dáhùn? Very good question. Ọlọ́kọ mi tẹ́ ẹ pa yẹn, tí n bá nídìí ẹ̀, oníṣòwò yẹn á máa dáhùn fọkọ mi yẹn? Ṣówó yẹn lè replace ọkọ mi? Which is correct. Ẹni tẹ́yìn ti dẹ́mi ẹ̀ légbodò, ẹni tẹ́ ti pa yẹn dànù, ṣé ẹ lè replace ẹ̀mí yẹn padà? Ẹ tún wá fẹ́ pa mọ́, ẹ tún fẹ́ dáná, ẹ fẹ́ di ọ̀daràn mọ́ràn ọmọdé tí pàpàtẹ yẹlé. Ẹ já lọ polówó, mò bọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Tó, ẹ káàbọ̀ padà. Tó, ẹ ṣe wọ́n, ẹ kú dàrú, ẹ bá mi kú dàrú ara mi. Àbá Yorùbá ṣe máa ń sọ, wọ́n ti ní ká mórí wá ká fọrùn lẹ́ o. Wọ́n là gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, àwọn gbọ́dọ̀ gbóhùn wa mọ́. Èyí tí mo tún wá sọ yìí nísìn, kí ni ká pè ẹ́? Lẹ́ni pé mi náà ń gbọ́rọ̀, mo fẹ́ fi hàn wọ́n ni pé ẹ̀ńtọ́ ló ń bá pa ló kú, ẹ̀ńtọ́ lọ́hùn ò bá pa, gbogbo ayé yóò ní pa. Ọlọ́run fún wọn Timothy mú ni o. Fọlọ́run búra, Ọlọ́run fún wọn mú ni, torí pé Ọlọ́run fẹ́ lo ọmọkùnrin yẹn ní scapegoat láti fi mú wọn.
Ẹ mọ̀ pé tí apẹja tó bá ju ìwọ̀ sódò, á fi ìjẹ sí ẹnu ìwọ̀, á tún wá so ìkan mọ́ okùn láàrin. Wọ́n ń pè yẹn ní olófòfó. Olófòfó ló máa sọ fún apẹja pé ẹja kan ti ń jẹ, ó ti ń jẹ ìjẹ tó fi sí ẹnu ìwọ̀. Apẹja kan fa ìwọ̀ yẹn mọ́ ẹja yẹn lẹ́nu ni nìwọ̀ bá kó ẹja. Ntọ́lọ́ ń ṣe fún Adédoyin nìyẹn. Ọlọ́run má fi wá ṣe ìjẹ fún ẹja láti jẹ. Ọlọ́run fi Timothy ṣe ìjẹ láti fi mú Adédoyin ni. Ẹ̀yin ò mọ̀ pé ní ìgbà míì ọdẹ a máa nífẹ̀ẹ́ ẹranko ju ọmọ èèyàn lọ. Ọdẹ á mú pákí tó yẹ kó jẹ tàbí tọ́mọ ẹ̀ sunkún sí tó yẹ kọ́mọ tún jẹ. Ọdẹ á dẹ̀ mú abẹ pákí yẹn, á máa ta sọ́sán, á kìbọnú páńpẹ́, kò ní fún ọmọ ẹ̀. Ṣé ọdẹ yẹn nífẹ̀ẹ́ ẹranko yẹn jọ ọmọ ẹ̀ lọ ni? Rárá, torí pé ọdẹ fẹ́ mẹ́ran yẹn ni. Irú ẹ̀ lọ́lọ́ ṣe f'Adédoyin. Okùn ti mú lọ́wọ́. Ẹ gbọ́, bèbí ti ṣẹ́jú mọ́ lára. Bí aṣọ ọ̀rẹ́ mi kan á ní bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú mọ́ lára. Bọ̀dá mi kan á ní ṣúgà ti já, ṣúgà já mọ́ lọ́wọ́. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbé wá ni wọ́n ń ka ta wọn. Bẹ́ẹ̀ náà rí ń ṣẹlẹ̀ kóòtù. Ẹ wá ní ó má kà wọ́n lára kán má halẹ̀. Ẹni kó má kà wọ́n lára kán má fi kanra máwọn èèyàn kiri. Wọ́n fi kanra mọ́ journalist, even at the venue ní court. Wọ́n rí pé àtúnṣọ wọ́n yà káwọ́ wọn kò pé àmọ́ ibi tó tún máa bá yọ o. The next thing náà wò pé ẹni tí ẹ̀ ń gbé gbogbo ẹ̀ síta tó di tó dòye gbélé gbọ́ yìí, ẹ jẹ́ àlọ́ pàdánù. Ọlọ́run bá fún yín pa, Ọlọ́run dẹ̀ ní fún yín pa, inshallah. Ọlọ́run má ṣàṣàánú wa. Ẹni Ọlọ́run pa ló kú o. Ẹni Ọlọ́run ò pa, gbogbo ayé yìí ò lè rí pa. Mo wà lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá. Ọlọ́run ọba mi ni mo fi mo gbọ́kànlé. Òun náà ni mo fi ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ mi. Òun ni mo fi ṣe ògiri tí mo fẹ̀yìntì. Òun ni mo fi ṣe ọlọ́kọ̀ tó ń wà mí níwájú. Ẹ gbọ́, mo mọ̀ pé ó wà nínú ọkọ̀. Ọlọ́run ọba ò ní jẹ́ kọ́kọ́ yẹn dànù, kò ní jẹ́ kó wọgbó. Gbogbo kírákítà alápàtà tó yan gọ́ńdú ẹ, gbogbo kírákítà ẹran tó yan kọ́ńdúkọ́ńdú, tó bá fojú kan water, apalọ́lọ́ ni o. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ á kó ndí ẹ̀kọ́. Ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sára ẹ̀kọ́. Mẹ́ràn bá sọ lódò, àmọ̀ye tó tó wípé pàjẹ́ balẹ̀rù, kò síkú tó máa pàgbà tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́, ẹjẹ́ á fi tó kú lẹ́fọ̀ọ́ lọ́rùn ẹlẹ́dàá. Wọ́n nílé ti yá, wọ́n ní tí mo sọ tó má sọ̀rọ̀. Ẹnìkan ní má sọ̀rọ̀ ju pàṣọ, mo ti fẹ́ hands off, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, inshallah bùkúdúrátìlà, èmi àti yín ní o, 26 of this month is another date. Ẹ máa retí BGI TV mbẹ́. Èmi ò tún jókòó síbí tí n tún sọ ń tẹ́ ẹ ṣe. Tí n bá dẹ̀ sí bí ibikíbi tí n bá wà, máa fẹ́nu mi sọ ń tẹ́ ẹ ṣe, máa sọ ohun tó ṣẹlẹ̀ kóòtù. Ntẹ́fẹ̀ á report mọ́ yà á tún report ẹ̀, torí pé tí àwọn èèyàn gbọ́dọ̀ di sí iṣẹ́ táwa gbà ní, inshallah ọ̀kọ̀ọ̀kan ní ṣe wá. Ẹnìkan ní ọ̀bọ̀ bálà bòkè kókókó là bòkúta, irọ́ ọkú ni wọ́n ń pa mádà, kò sí tí ó ṣe wá. Yínká Ayéfẹ́lẹ́, kò sí tí ó ṣe wá lágbára Ọlọ́run. Mo sign out, ẹ jẹ́ dúró ń bí. Bàbá gbàgede mọ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ bá bá a ṣàdúrà o, kọ́wọ́ ayé má kà mí o. Ní agbára Ọlọ́run, ẹ ní sunkún mi báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, agbára wọn ò ní ká mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá àdúrà tẹ́ ẹ̀ ṣe fún mi, ọlá àdúrà tèmi náà ń ṣe, ọlá ìyá tí mo tara ẹ̀ jáde tó ti wọnú sàárè. Ẹ gbọ́, goodbye.
Bá má ti múra sílẹ̀ láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí Báwo dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bàbá ti múra sílẹ̀ láti ìgbà èwe ní bá.